Nítorí pé tá a bá ti débi iṣẹ́ ṣíṣe báyìí là á ṣe é. Adédìí ẹ̀yìn má sìn àgbà ọ̀lẹ ní Yorùbá pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni adédìí iṣẹ́ má ṣe òun gan ni ọ̀lẹ́ dàrún. Nínú ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ yìí ló ti kọ́kọ́ jáde wá o. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá wípé kí wọ́n ró àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn lágbára tó péye láti lè pèsè ààbò tó fẹsẹ̀ rinlẹ̀ fún tìbútòrò ilẹ̀ Yorùbá. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí síta níbi tí ẹni tí ó ti jẹ́ evangelist yún ajíhìnrere fún ìjọ Christ Apostolic Church ní àgbáyé tẹ́lẹ̀, ìyún Wòlíì Káyọ̀dé Abíára, tó ti sọ̀rọ̀ oníṣẹ́ ètò ààbò àwọn agbésùmọ̀mí gbogbo eléyìí tó gba gbogbo ilẹ̀ kan o. Ó ní àpẹẹrẹ òpin ayé ni. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Gómìnà Ṣèyí Mákindé ó ṣe ìlérí ètò ìdáṣẹ́sílẹ̀ sí i láti jẹ́ kí ìpínlẹ̀ Ọ̀yọ́ kó dúró déédé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àwọn kánsẹ́lọ̀ ní ìpínlẹ̀ Edo ni wọ́n máa yọ alága ìjọba ìbílẹ̀ kan kúrò lóróyè. Kí ló fà á? Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ akẹ́kọ̀ọ́ kan tó jẹ́ wípé ó ń kẹ́kọ̀ọ́ nípa ètò ìlera pẹ̀lú bí olùkọ́ pólí kan ní Minna bí ó ṣe tẹ́rí gbaṣọ nígbà tí olùkọ́ ọ̀hún tó wá akẹ́kọ̀ọ́ ọ̀hún lọ sílé. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà. Ilé-ẹjọ́ gíga tó wà nílùú Àbújá mà ti fún Yahaya Bello láyè láti rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Àwọn ìyálájẹ́ àti bàbálọ́jà ni wọ́n ti ké sí Gómìnà Soludo wípé àwọn ò ní jókòó sílé mọ́ o, àwọn ò gba ẹnu iṣẹ́ àti ẹnu oko àwò àwọn lọ. Kí ni gómìnà sọ tí wọ́n fi sọ̀rọ̀ yìí jáde? Ẹ ó gbọ́. Ìwé ìròyìn Daily Post òun náà ló post ẹ̀ jáde.
Daily Post ọ̀hún náà ló post eléyìí níbi tí Wike ti ń sọ fún àwọn òṣìṣẹ́ olúùlú lẹ́wọ̀ Àbújá wípé ẹ wò ó, ẹ tẹ̀lé òfin ilé-ẹjọ́. Wike ló sọ̀rọ̀ yìí fún gbogbo àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n yanṣẹ́lódì báyìí. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti Ọ̀nìrìṣà Ọ̀ní títí Ilé Ifẹ̀ ni wọ́n ṣe àfilọ́lẹ̀ gbọ̀ngàn kan tí wọ́n ó ti máa ṣe ètò tó ní ṣe pẹ̀lú eré lóríṣiríṣi láti ró àwọn ọ̀dọ́ lágbára. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Gómìnà Sule ló mà ti sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ kan eléyìí tí ẹgbẹ́ òṣèlú ADC sọ o. Kí ni Gómìnà Sule sọ lóde? Gómìnà Sule tó sọ, Gómìnà Sule sọ wípé ètò ìdìbò ọdún 2027, ó ní kò ń ṣe ètò ìdìbò eléyìí tó jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú APC wọ́n mọ̀ tako orílẹ̀-èdè Nàìjíríà ni. Gómìnà Sule ló sọ̀rọ̀ ọ̀hún tó sì sọ pé ọ̀rọ̀ bí àwọn ẹgbẹ́ òṣèlú ADC ṣe sọ bẹ́ẹ̀ kọ́ ní orí o. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Bẹ́ẹ̀ bá sọ wípé ẹ̀yin ò jókòó sílé, mo ní àṣẹ àti agbára láti sọ gbajúgbajà ọjà Onitsha di ilé ẹ̀kọ́. Gómìnà Soludo ló sọ̀rọ̀ yìí jáde. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Daily Post náà ló post eléyìí. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n mà ti bẹ̀rẹ̀ ayẹyẹ 50 ọdún títí wọn náà, tí wọ́n sì ti ṣe oríṣiríṣi ayẹyẹ yún 50th anniversary celebration fún ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn ti jáde wá o. Gbogbo àwọn tí wọ́n kọ̀ láti san owó orí wọn, wọ́n ń pawó, wọn ò sì fẹ́ san owó orí. Oyèdélé ló sọ̀rọ̀ yìí jáde. Ìwé ìròyìn The Sun ló dì í.
Daily Post náà ló tún post eléyìí níbi tí gómìnà ìpínlẹ̀ Nasarawa tó ti sọ̀rọ̀. Ó ní ẹ wá gbọ́dẹ̀ òye ságà yín mọ́ bí ìdí èrè tí àwọn gómìnà gómìnà tí wọ́n fi ń ya kúrò nínú ẹgbẹ́ tí wọ́n wà tó sì ń takọsọ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí náà ló ti jáde wá o. Gómìnà Adémọ́lá Adélékè Ó ṣe ìlérí láti tún ìpínlẹ̀ Ọ̀ṣun sọ bí igbá oko tí ohun gbogbo yóò sì máa lọ bó ṣe tó àti bó ṣe yẹ o. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí níbi tí àwọn àjọ INEC ní ìpínlẹ̀ Èkìtì wọ́n ti ń rọ gbogbo àwọn orí adé, àwọn ọrùn lẹ̀kẹ̀. Wọ́n ní ẹgbẹ́rùkù tí àwọn fún ètò ìdìbò alálàáfíà eléyìí tí wọ́n ti pìyàmọ́ ètò ìdìbò sípò gómìnà tí wọ́n ti pìyàmọ́ sí ogúnjọ́ oṣù kẹfà ọdún tí a wà yìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ tó ń rí sí ohun jíjẹ àti ohun mímu ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti fi páńpẹ́ ọba mú àwọn ènìyàn àti láti kàn án nípa wípé fònàgà ò já para fìdígbògi máwo títì tẹ́nílẹ̀ àná ó yóò di èèwọ̀ ní orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde.
Daily Post náà ló post eléyìí níbi tí Isaac Fayose tó ti ń sọ̀rọ̀. Ó ní Obi or nothing, bí ó bá ti ń ṣe Òbí kò sẹ́nì kankan. Daily Post ló post ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láàmú àmọ́ wa ṣé tí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin ará ilé láàárọ̀ yìí. À ń kí yín lẹ́ẹ̀kan sí i wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi ìyówù táfẹ́fẹ́ ìkànnì alàlójá tó ń fẹ́ dé fún títí àárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni à ń ṣe ní àdúrà yìí pé ojú tẹ̀ fi ń wò wá yìí, ire lẹ́ẹ̀fi wò ó. Bẹ́ẹ̀ ni ọwọ́ wa méjèèjì, ire láàfi gbámú, bí ire owó, ire ọmọ. Gbogbo ìyá àgàn tó ń gbọ́ wa, ẹ kí ọwọ́ bọ osùn, ẹ fi pa ọmọ lára. Ọwọ́ yín méjèèjì, ọmọ ayọ̀ lẹ́ ò fi gbẹjọ́. Bí oṣù yìí ṣe ń parí lọ wẹ́rẹ́wẹ́rẹ́ tó tiẹ̀ ti parí tán, ọ̀la náà ni lóṣù kínní yóò kẹnubọdò tí ó kẹnubọpo tí yóò sì wá sópin.
Ó ti tán. Ah, bá ṣe ń pariwo pé ah, bíi 500 days ní bẹ́nu Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
àbí January gún o. ìtura January gún.
Ṣùgbọ́n tó wá mọ̀ pé January yìí náà, bá ṣe ń sọ pé ògùn pa tó parí èyí, ọ̀pọ̀lọpọ̀ ní January yìí ti gbé lọ.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ tí January yìí tó ti gbé lọ, àfi yọ̀ wọ́n o, bí ó ṣe pé àfi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run gbọ́.
Kọ́lọ́run wá dákun gbogbo àwọn ìdílé tẹ̀sù ṣálọ́gbé ọ̀hún, k'Olúwa
Kọ́lọ́run bu òróró ìtura sí i.
Àmín o, àmín o.
Kọ́lọ́run rọ̀ wọ́n lójú, kó sì dúró ti ìdílé tí wọ́n fi kalẹ̀.
Àmín o, àmín o, Àmín Ọlọ́run.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ẹ̀yin ènìyàn wa. À ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi yòówù tẹ̀tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí. Àmọ̀rírì yín, bẹ́ẹ̀ ni àmọ́ pàtàkì yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa tẹ̀ ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. A kì í jẹ ẹ̀hún bọ̀rọ̀kìnní ká pè nífà. Ìyẹn ni wípé bẹ́ẹ̀ ṣe ń wò wá òun, àfọwọ́ yọ̀ bọ́kẹ́ ọwọ́ ẹ̀rẹ̀ hẹ̀hẹ̀ àfimú yín o. A mọ pàtàkì yín, a sì mọ bí ẹ ṣe ṣe pàtàkì sí wa tó. Láṣẹ Ọlọ́run aláwòrábí, iná ò ní tanwọ́ yín.
Àmín,
Àbùdí ntọ́lọ́kùn, àbùdí ntọ́lọ́sà, ẹnìkan kì í rí ipa bíbù lára omi. Ẹ máa kọ́ ọ́ bàpò, ẹ sì máa rí owó mú jáde. Bẹ́ẹ̀ bá ṣe ń mú jáde, ẹ ò ní mú jáde kẹ́ tó kì í sápò padà. Ẹ ò rí ohun, ẹ rí owó, ẹ rí fi ṣohun rere láṣẹ Ọlọ́run aláwòrábí. Ìkànnì alàlújálẹ̀ ń gbọ́ lọ́wọ́ o, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè o látakàn mọ́lẹ̀ sí níjọba ìbílẹ̀ Kájọlà láwà lágbègbè Òkè Ògùn láti ń dún tá a ti ń dùn tá a ti ń dún yomoyomo sétí gbogbo ọmọ ẹ̀dá ayé. Ìkànnì àkọ́kọ́ rèé tó ń lọ níwájú tí gbogbo ẹgbẹ́ rẹ̀ yòókù tí wọ́n ń rọ́ gìrìgìrì tí wọ́n ń ṣe kábíyèsí o fún Ship 89.1 FM. Ní ship bá mú èrùkẹ̀rẹ̀ lọ́wọ́, ń fi ń kàn wọ́n lórí yẹ́yẹ́yẹ́. Ẹ káre láì, ẹ káre láì, ẹ dàbálẹ̀, ẹ dàbálẹ̀.
Nígbà tó jẹ́ pé aṣíwájú ni.
Kájọlà ní tiwa o, kájọlà, kájọ lówó lọ́wọ́, kájọ soríire, a ó jọ là ní bí ẹlẹ́wọ̀ ẹ̀tù tó yẹ ó fi oríṣiríṣi aṣọ olówó iyebíye ṣẹ̀ṣọ́ tó sì dé fìlà àràǹbarà sórí tẹ̀ǹtẹ̀ tó ká má dènà pẹnu. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé wa, káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tẹ́ ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Lágbára Ọlọ́run, èní ọjọ́ Ẹtì tó tún jẹ́ ọjọ́ Jímọ̀ olóyin, Jímọ̀ tó gbẹ̀yìn nínú oṣù kínní, lágbára Ọlọ́run, Ọlọ́run ó máa fàyè wa nísinmi.
Àmín o.
Òjò òbùkún, òjò àánú sí gbogbo àdúrà tá a ti ń gbà látọjọ́ yìí, Ọlọ́run yóò mọ̀ jẹ́ ó rọ̀ sórí iṣẹ́ wa bógo tí ń jẹ́ tọlọ́run. Ọlọ́run ó sì dá wa lóhùn. Ìwọ wá ti wò ó pé January yìí ti lọ, ó sì ti láwọn plans kan, wá ti wò ó pé kò máa ṣeé ṣe, oṣù sì tún pọ̀, Tó lè tún fi jókòó sí èrò ara rẹ pa, tún sọ jókòó dáadáa, wo ibi tó ti ṣubú ní oṣù kínní yìí, kó wá wo ibi tó ti dìde ní oṣù kejì tá à ń lọ. Ìyẹn ni wípé má rora rẹ pin, má rora rẹ pin. Abẹ́rẹ́ kéré káwọn èèyàn má rora wọn pin lóṣù tá à ń lọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti wá wò pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún ní àárọ̀ sí la wà, ó sì ní oṣì ní alẹ́ nínú ọdún tá a wà yìí náà. Ẹ bó bá ti ń tó bí ọwọ́ November, October, àti ń bọ́ sí ọwọ́ alẹ́ nù. Ṣùgbọ́n bí ó bá ti ń di bí ìgbà tá a ṣe wà yìí gan, a ṣe wà láàárọ̀ ni. Ẹ jẹ́ ká fi àárọ̀ wa ká fi ṣiṣẹ́, jókòó dáadáa, wo plans ẹ pé ah, àwọn plan bíi tí mo ti ṣe tí mi ò rí ṣe ní January yìí, o sì lè make ẹ̀ ní February. Ẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run ó sì kúkú bá wa ṣe, ikú ò sì níyàn mọ̀ràn wa.
Àmín.
Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, ẹ kú ojúmọ́ ń bẹ̀.
Ẹ kú ojúmọ́ níbẹ̀ ń. Ẹ lè wò wá lójú òpó ayélujára lórí Facebook, ẹ tẹ Ship FM òkè o, Ship FM òkè o. Lórí Radio Garden, ẹ tẹ Ship 89.1 FM, ẹ máa gbọ́ wa kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ nílé. Bẹ́ẹ̀ ni ẹ sì tún lè tẹ Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórí Facebook. Ẹ bá wa follow àwọn péèjì wa yìí, ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, jẹ́ kó rìn jìnnà gan sàn án láti jẹ́ kí àwọn ènìyàn wa lẹ́sẹ̀ kúkú lọ́nà jíjìn rere káwọn náà kí wọ́n lè gbọ́ wa. Bí wọn ò bá tiẹ̀ lè gbọ́ wa lásìkò tá à ń kàròyìn, ìgbà tẹ́ ẹ bá ti share ẹ̀ sí wọn, àwọn náà ó lè tún rí wa gbọ́ nígbà tí wọ́n bá ti wà ní online. Ẹ kú kalẹ̀, ẹ̀yin ènìyàn wa. Káwọnú ìròyìn ọ̀hún náà ló kù o. Ọ̀rọ̀ kò bá lẹ́jọ́ nú nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ké sí ti kéré-ti-kéré àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun wípé òun yóò tún ìpínlẹ̀ Ọ̀ṣun sọ bí igbá oko, bẹ́ẹ̀ ohun gbogbo yóò máa lọ bó ṣe tó àti bó ṣe yẹ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé ìjọba òun kò ní sùn, bẹ́ẹ̀ ni kò ní wò, òun yóò sì máa tẹ̀síwájú láti máa ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ àkànṣe, bẹ́ẹ̀ ni òun yóò wà ní ìfọwọ́sowọ́papọ̀ pẹ̀lú àwọn tí wọ́n lè mú ìdàgbàsókè tó lọ́ọ̀rìn báyìí ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bó ṣe wí, gómìnà Adémọ́lá Adélékè sọ ọ̀rọ̀ yìí lánàá òde yìí níbi tí wọ́n ti ń ṣe ètò kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilégbèé àti mímú ìgbáyégbádùn àwọn olùkọ́ ní ìpínlẹ̀ náà kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ àti láti jẹ́ kí ayé kó gbẹdẹmukẹ fún àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó ṣojú gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà ni kọmíṣánná fún ètò iṣẹ́ àkànṣe àti ìdáṣẹ́sílẹ̀, Dókítà Bùnmi Jẹ́nyọ̀. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀, tó sì ṣàlàyé wípé àdìsọ́kàn gómìnà Adémọ́lá Adélékè ni láti tún ìpínlẹ̀ Ọ̀ṣun sọ bí igbá oko, kí ohun gbogbo kó sì máa lọ ní wẹ̀lẹ̀mù. Ó ní àríṣe láríkà, àríkà ní bàbá àrègùn. Ó ní ẹwẹ́nu lẹ̀kẹ́ ẹwẹ́nu ẹ̀kọ́, ṣe é ríṣẹ́ wa àbẹ́ ríṣẹ́ wa, ṣe é rọ́wọ́ wa àbẹ́ rọ́wọ́ wa? Àwọn náà ní àrọ́wọ́ yín o, àrọ́wọ́ yín o, àrọ́wọ́ yín o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí kọmíṣánná fún ètò iṣẹ́ àkànṣe àti ìdáṣẹ́sílẹ̀ gẹ́gẹ́ bó ṣe fi léde, ó ṣàlàyé wípé tẹ́ ẹ bá wò ó, a ti ní àwọn àkọsílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ nípa ojú ọ̀nà títúnṣe, bẹ́ẹ̀ ni ètò ìlera ó fẹsẹ̀ rinlẹ̀, ètò ìgbáyégbádùn àwọn ènìyàn ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun la mú ní kókó, bẹ́ẹ̀ ni à ń sanwó oṣù fún àwọn òṣìṣẹ́ ní àsìkò tó yẹ àti àsìkò tó wọ̀. Ó ní fún ìdí èyí, èrí máa jẹ́ mi sórè fún gómìnà Adémọ́lá Adélékè kí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun kí wọ́n fọkàn balẹ̀, ọ̀fọ́n kankan kò ní fèrò nọgbá, bẹ́ẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun yóò ti jẹ́ ìpínlẹ̀ tó ní ìfọ̀kànbalẹ̀ síwájú àti síwájú sí i. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ́ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ adarí fún ẹ̀ka ìhìnrere tinú ìjọ CAC New Christ Apostolic Church, Wòlíì Káyọ̀dé Abíára ló ti sọ̀rọ̀ wípé ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, bí àwọn agbésùmọ̀mí ṣe ń ṣọṣẹ́, ó ní eléyìí ń ṣe àpẹẹrẹ òpin ayé. Ẹni tí ó ti gbà kan jẹ́ adarí ẹ̀ka ìhìnrere fún ìjọ Apostolic ti Kristi, Wòlíì Káyọ̀dé Abíára ló ti sọ ìrètí rẹ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà yóò borí ètò ààbò tó mẹ́hẹ àti bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń ṣọṣẹ́ o lórílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì ṣàpẹẹrẹ àwọn ìṣẹ̀lẹ̀ àìbalẹ̀ ọkàn eléyìí tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí wípé eléyìí jẹ́ àwọn àpẹẹrẹ òpin ayé.
Abíára ló sọ ìpè yìí di mímọ̀ lásìkò tí ó ń ṣe ìwàásù nínú ìjọ kan níbi tí ó ti rọ gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn ènìyàn káàkiri àgbáyé. Wọ́n ní ẹ wà ní gbígbàdúrà, ẹ jẹ́ ká máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀, ká sì ní ìrètí. Nígbà tó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní àwọn àsìkò yìí, ó ní ìyẹn ń ṣe àpẹẹrẹ òpin ayé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti ṣe àlàkalẹ̀ rẹ̀ pé irú ìṣẹ̀lẹ̀ báyìí bó bá ti ń ṣẹlẹ̀, wọ́n ní bíbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ó súnmọ́ etílé o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀ ọ̀hún nígbà tó tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, ó ní UK, ó ní àti àwọn orílẹ̀-èdè míì, ǹjẹ́ ẹ ti rántí wípé àwọn náà ti kojú àwọn nǹkan báyìí nígbà kan o? Ó ní tó sì jẹ́ pé wọ́n borí rẹ̀. Ó ní ẹ̀yin náà ẹ wá wò ó, ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà yìí, ẹ jẹ́ wà ní ìrètí wípé orílẹ̀-èdè wa náà á borí rẹ̀. Gẹ́gẹ́ bí Abíára ṣe sọ, ó ní látìgbà tí a ti dá ayé, ẹ wò ó, kò tí ì sí ìjọba kankan eléyìí tó ti mórí bọ́ kúrò níbi àwọn ìdojúkọ yìí. Ó ní ẹ̀yin náà wò ó lásìkò Noah, ó ní Ọlọ́run fi omi ó mà fẹ́ fi payé rẹ̀ nítorí ìwà búburú àwọn ènìyàn. Ó ní ẹ wo Sódómù àti Gòmórà, ó ní ẹ wò ó, nítorí wọn Ọlọ́run mà fẹ́ payé rẹ̀ nítorí ìdí kan. Ó wá tún tẹ̀ wájú, ó ní gbogbo àwọn tó jórí ẹlẹ́sìn kí wọ́n máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. Ó ní kí àyípadà rere kí ó bá lè bọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, kí Ọlọ́run kó bá lè gbà wá. Ó tún wá ṣàpẹẹrẹ inú ọ̀rọ̀ inú Bíbélì wípé Sọ́ọ̀lù, ó ní jẹ́ mọ̀ pé ní ìkẹyìn ó padà di Pọ́ọ̀lù. Ó ní kò sí ẹnikẹ́ni eléyìí tí Ọlọ́run ò mà lè lò. Ó ní ṣe rántí pé Pọ́ọ̀lù ló ń ṣe nínú bíni sí àwọn ọmọlẹ́yìn Kristi. Ó ní ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fi ọwọ́ tọ́ ọkàn rẹ̀, ẹ wò ó, ó wá di ẹni tó wà sọ̀rọ̀ Ọlọ́run ká gbogbo orílẹ̀-èdè, tó sì jẹ́ wípé gbogbo ìwà burúkú ọwọ́ rẹ̀ ó kọ̀ ọ́ sílẹ̀. Abẹ́rẹ́ wa ni bí Ọlọ́run bá lè ṣe ti Sọ́ọ̀lù tó sọ ọ́ di Pọ́ọ̀lù, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà gan, ẹ jẹ́ kún fún àdúrà ká sì wà nínú ìṣọ̀kan lórílẹ̀‐èdè yìí. Ó ní pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, orílẹ̀‐èdè yìí yóò di orílẹ̀‐èdè tó wà nínú ìṣọ̀kan. Bí bàbá ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde, bàbá ní àsìkò yìí pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀, ó ń ṣàpẹẹrẹ wípé òpin ayé ó ti súnmọ́ etílé. Bàbá Abíára ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Punch ló pọ̀nṣẹ̀ síta lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Sun ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí kò dára nípa ètò owó orí tuntun tí ìjọba àpapọ̀ gbé jáde, wọ́n ń pawó lórílẹ̀‐èdè Nàìjíríà láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ṣùgbọ́n wọ́n kọ̀ láti ṣe ojúṣe wọn. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, tí kì í bá ṣe ẹni tó jẹ́ alága fún àwọn àjọ tó ń gba owó wọlé ní orílẹ̀‐èdè Nàìjíríà, alága tó ń rí sí ọ̀rọ̀ ìpawówọlé àti oríṣiríṣi owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀, ìyẹn Táíwò Oyèdélé. Oyèdélé ló sọ̀rọ̀ yìí tó sì sọ wípé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí kò dára tàbí tí wọ́n ń fi ojú tí kò dára wo ètò owó orí tuntun tí ìjọba àpapọ̀ tí wọ́n gbé jáde, ó sọ wípé gbogbo wọn yìí wọ́n ń pa owó wọlé, bẹ́ẹ̀ ni owó tí wọ́n ti pa láti orílẹ̀-èdè Nàìjíríà láti ẹ̀yìn wá ó mà pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n wọ́n kọ̀ láti fẹ́ ṣe ojúṣe wọn fún ìjọba. Gẹ́gẹ́ bó ṣe wí, Oyèdélé ló tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń kópa níbi ètò kan tó ní í ṣe pẹ̀lú ìdókòòwò, èyí àkọ́kọ́ irú rẹ̀ nínú ọdún 2026, èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé síwájú, ó ṣàlàyé lọ sẹ́yìn, ó sọ wípé tá a bá gbé sí ìkẹ̀gbẹ́kẹ̀gbẹ́ orílẹ̀-èdè South Africa, ẹ ó rí wípé àwọn ń san owó orí wọn déédéé àti bó ti tó àti bó ṣe yẹ. Ó sọ wípé ní ọdún 2024, owó orí tí orílẹ̀-èdè South Africa tí wọ́n pa wọlé òun ní 60 tírílíọ̀nù náírà, gẹ́gẹ́ bí tí a bá gbé sí ẹ̀gbẹ́ owó orílẹ̀-èdè Nàìjíríà. Oyèdélé ó ṣàlàyé pé àwọn ènìyàn tó ń gbé ní orílẹ̀-èdè South Africa wọn ò mà pọ̀ tó orílẹ̀-èdè Nàìjíríà. Oyèdélé ó tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ènìyàn tó ń gbénu rẹ̀, èèlò gan lẹ tiẹ̀ lérò wípé a lè pa wọlé ní àárín ọdún kan pẹ̀lú àwọn ènìyàn tó jẹ́ wípé 240 mílíọ̀nù ní àwọn ọmọ orílẹ̀-èdè yìí, àwọn orílẹ̀-èdè South Africa, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ju 60 mílíọ̀nù lọ o. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, Ó tẹ̀síwájú pé nínú owó tí àwọn ti rí pa wọlé gẹ́gẹ́ bí owó orí, kò mà tí ì ju bíi tírílíọ̀nù 3 náà lọ. Àwọn ènìyàn wọ́n sì tún ń sọ oríṣiríṣi nípa owó orí tuntun tí ìjọba àpapọ̀ gbé jáde. Ó ní gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ tí kò dára nípa owó orí tuntun yìí, wọ́n ń pawó wọlé lábẹ́ ìṣèjọba tó wà lóde yìí, ṣùgbọ́n wọn ò fẹ́ san owó orí tiwọn fún ìjọba àpapọ̀. Ìwé ìròyìn The Sun lóde ìròyìn ọ̀hún jáde, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí alága ìjọba ìbílẹ̀ Àkókò Ẹdó ní ìpínlẹ̀ Ẹdó ni wọ́n ní wọ́n mà ti yọ ẹni tí í ṣe Alábí Òsúnogù, wọ́n ti yọ kúrò nípò látọwọ́ àwọn kánsẹ́lọ̀ rẹ̀, àwọn kánsẹ́lọ̀ 7 lára àwọn kánsẹ́lọ̀ 10 eléyìí tí ó ní lẹ́tà ìyọninípò ọ̀hún ni wọ́n ní wọ́n buwọ́lù ní ọjọ́ 28 oṣù kínní tí a wà yìí, ọdún 2026, lẹ́yìn ìpàdé kan eléyìí tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n ṣe, eléyìí tí wọ́n sì kùnà láti ṣe ìpàdé alálàáfíà pẹ̀lú ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ yìí àti àwọn kánsẹ́lọ̀ 7. Wọ́n ní lẹ́yìn ìdàgbàsókè wípé àwọn kánsẹ́lọ̀ mẹ́ta kan eléyìí tí wọ́n wá síbi ìpàdé ọ̀hún, wọ́n ní lójú ẹsẹ̀ ni wọ́n mà ti fi ipò wọn ni wọ́n ti fi léde wípé ẹ wò, ààyè wọn ti ṣòfò báyìí, ẹnikẹ́ni tóun bá fẹ́ gorí ipò. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí wọ́n fi léde ọ̀hún, wọ́n ní àwa tí a buwọ́ lu ìwé yìí láti Àkókò Ẹ̀dó Local Government Area Legislative Arm, wọ́n ní àwọn ò ní kété yìí àwọn yọ alága ìjọba ìbílẹ̀ tí ẹ ti ṣe adelé fún alága ìjọba ìbílẹ̀ lọ́ọ́lọ́ọ́ báyìí ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní àwọn yọ lónìí ọjọ́ 28 oṣù kínní ọdún 2026. Wọ́n ní ìgbésẹ̀ yìí ló wá látàrí àṣìlò agbára ní ipò, wọ́n ní ìkówójẹ, ṣíṣe owó ìlú báṣubàṣu àti wíwu ìwà tí ọ̀tọ̀. Wọ́n ní àwọn ìwà búkúbúkú tí wọ́n máa kà fún ẹni tí í ṣe alága ìjọba ìbílẹ̀ yìí ọmọ pọ̀. Wọ́n ní nígbà tí alága ìjọba ìbílẹ̀ gan tóun náà máa fèsì, ó ní wẹ́ẹ́ ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n ń sọ yìí, òfegè ìròyìn gbáà ni. Ó ní èmi sì rèé bí mo ṣe wà yìí, ń lè jẹ́ káwọn àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí kan kí wọ́n wá já ọrọ̀ àwọn ènìyàn ìpínlẹ̀ Ẹdó mọ́ ń lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, wọ́n ní ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí, ó ní ẹ wò, ẹ̀sùn ọ̀hún bíi kéèyàn kàn di pàǹpá ni, kéèyàn máa wọ́ ọ̀nà láti ẹ̀ ti ṣèkà fún yàn, wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó ní irọ́ ni o. Nígbà tí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún tí ó tún máa tẹ̀ wájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ǹjẹ́ ẹ mọ̀ wípé èmi ò bí mo ṣe wà yìí, mò ń ṣe nǹkan mi bó ti tọ́ àti bó ti yẹ ni mo sì ń tẹ̀lé òfin. Ó ní ṣùgbọ́n àwọn kan wọ́n kàn ń dúró láti máa já ohun ní àwọn èèyàn yìí gbà, kán máa dà á sí àpò tiwọn ni o. Ó ní mo dúró pẹ̀lú gbogbo àwọn ènìyàn, bẹ́ẹ̀ sì ni mo dúró pẹ̀lú gómìnà Monday Okpebholo. Ó ní eléyìí tó ti ń ṣe àwọn àkànṣe iṣẹ́ fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Ó wá sọ̀rọ̀, ó ní òun ò ní gbà fún àwọn olóríjorí kọ̀ọ̀kan eléyìí tí wọ́n bá ń dìde tí wọ́n fẹ́ máa pawó sápò ara wọn. Ó nítorí wípé àwọn wà láti jẹ́ kí ìgbé ayé rọrùn fún àwọn olùgbé agbègbè ọ̀hún. Wọ́n ní gẹ́gẹ́ bí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tó tẹ̀wájú, ó ní ọ̀nà láti yanjú irú ọ̀rọ̀ báyìí wà. Ó ní a sì tẹ̀lé ìlànà tí òfin là sílẹ̀ ní pẹ̀lú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àti àwọn ẹ̀ka eléyìí tí ó ń ṣe àbẹ̀wò. Ó ní wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún tó ń lọ báyìí. Ìròyìn ọ̀hún ló ń sọ wípé àwọn kánsẹ́lọ̀ kan ní ìpínlẹ̀ Edo ni wọ́n yọ alága ìjọba ìbílẹ̀ wọn kúrò lóróyè. Ìwé ìròyìn Punch ló pọ̀nṣẹ̀ síta, ẹlọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn eléyìí ti jáde wá o. Bẹ́ẹ̀ bá sọ wípé ẹ̀yin ò jókòó sílé, ẹ̀mí lọ sí ọjà, mo lè sọ ààyè tí ẹ ti nájà kí n sọ di ibi tí a ó kọ́ ilé ẹ̀kọ́ sí. Gómìnà Soludo ni ó sọ̀rọ̀ yìí. Gómìnà ìpínlẹ̀ Anambra Chukwuma Soludo ni ó ti jẹ́ kó di mímọ̀ lánàá òde yìí wípé òun lè sọ gbajúgbajà ọjà Onitsha, òun lè sọ de ààyè tí wọ́n máa ta, ààyè tí wọ́n kọ́ ilé ẹ̀kọ́ sí, tó sì jẹ́ wípé kò ní sí à ń tajà ń bẹ̀ mọ́ o. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ṣàlàyé wípé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà, òun ní agbára àti àṣẹ lábẹ́ òfin láti sọ ààyè ìtajà náà Ilé ọjà òun kóun ó sọ ọ́ di ibi tí òun yóò kọ́ ilé ẹ̀kọ́ tètè ìgbàlódé sí, gẹ́gẹ́ bí ó ṣe ń sọ fún àwọn ìyálájé àti bàbálọ́jà tí wọ́n jọ ṣèpàdé papọ̀, tó sì ń ṣàlàyé wípé bí ẹ bá kọ̀ wípé ẹ ò sí ilé ìtajà yín mọ́, tẹ ò sí ṣọ́ọ̀bù mọ́, tẹ́ ń jókòó kalẹ̀, n kò síyọnu, mo lè kọ́ ilé ẹ̀kọ́ ìgbàlódé kí n kọ́ síbẹ̀, tàbí kí n kọ́ ilé àwọn ẹ̀ṣọ́ aláàbò kí n kọ́ síbẹ̀, kó sáà ti jẹ́ nǹkan tó jẹ́ wípé yóò ṣe àwọn ènìyàn ìlú, yóò ṣe wọ́n ní àǹfààní. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard bó ṣe fà á jáde, bí ọjọ́ Ajé àti àwọn ọjọ́ míì tó ṣe pàtàkì pàtàkì nínú ọ̀sẹ̀ ni àwọn babalájé, àwọn ìyálọ́jà ní ìpínlẹ̀ Anambra ni wọn ò sí ilé ìtajà wọn. Ṣùgbọ́n gbà tí gómìnà ó máa sọ̀rọ̀, ó sọ wípé tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ò ṣe ohun tó tó àti èyí tó yẹ, mo lè sọ ọjà yìí kí n sọ di ilé ẹ̀kọ́ títí ìgbàlódé, tàbí kí n kọ́ ilé ẹ̀ṣọ́ àwọn agbófinró síbẹ̀, kó sá ti jẹ́ àǹfààní fún àwọn ará ìlú. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde. Kí lè sìn tí àwọn ìyálájẹ àti bàbálọ́jà fọ̀? Ẹ jẹ́ ká dé ojúde ọjà. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún.
Alágbára bí àrá ò ẹ̀yà Júdà.
A powerful night, àṣálẹ́ agbára. Ìjọ Christ Gospel Apostolic Church CGSO Òkèwà àti agbègbè rẹ̀ pé gbogbo èèyàn síbi àṣálẹ́ agbára tó lóṣooṣù eléyìí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ẹtì tó bá gbẹ̀yìn oṣù, last Friday of every month. Tóṣù yìí tún ti wọlé dé wẹ́rẹ́ o nínú ìjọ CGSO Òkè Àlàáfíà, agbègbè Lẹ́pẹ́, lẹ́yìn ilé ìtajà Amos, láfihàn ìṣà òkè òní yóò ti máa wáyé ní gbogbo ọjọ́ Ẹtì tó bá gbẹ̀yìn oṣù. Agogo 11 ní ètò náà yóò máa gbéra sọ. Ètò tí a pè ní àṣálẹ́ agbára. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fún ètò náà ni wọ́n yìí: Lady Evangelist Rahim láti ìlú Olúwa, Pastor Adédọ̀yìn láti Joloko, Pastor Adéṣọpé láti Ìṣíà, Pastor Makinde láti ìlú Òlérò, Pastor Adéníran láti ìlú Olúwa àti Pastor Akínọlá tí wọ́n ṣe alábòjútó ìjọ CJS Òkè àti agbègbè rẹ̀, àti Apostle AA Ìbòsíọlá tí wọ́n jẹ́ ààrẹ káfọ̀tà fún ìjọ CGSC káàkiri àgbáyé. Wá jẹ́ kájọ gbàdúrà, àdúrà nìkan la lè fi rìn nínú oṣù titun.
Ọlọ́run tó rán mi níṣẹ́ ò ẹ̀yà Júdà.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ramadan Kareem.
Alhamdulillah. Ya ayyuhal lazina amanu kutiba alaykum siyam kama kutiba alal lazina min qablikum la'allakum tattaqun.
Èyí ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM ṣé ń kí gbogbo wa kú àmójúbà oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù usa, ọba nínú àwọn oṣù káàbọ̀ máa wọlé. Oríṣiríṣi ètò láti ṣe àlàkalẹ̀ rẹ̀ ní iléeṣẹ́ Ship 89.1 FM, bíi Ìrun pípé, ẹ kú iṣẹ́ olóore, ẹ kú iṣẹ́ ládá, ẹ kú òǹgbẹ, ẹ dìde ẹ mú sàárì jẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú oṣù Ramadan yìí láti lè wá ojú Ọlọ́run ọba àlá. Ẹnáwó kékeré kẹgbà ládá ńlá lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dá ayé. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 07047700063. Ramadan Kareem.
Allahu Akbar.
Ẹ bá ń palẹ̀ mọ́ fàlejò tó fẹ́ wọlé, tó bá ń bọ̀ wá bí kó máa wọlé, tó bá wọlé tán bí kó máa jáde ní mọ́rí àbá àbíkàyà Ramadan.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà àti ìpolówó. Ẹ̀yin náà, à ń rọ̀ yín pé kẹ́ gbé ìpolówó yín wá sí ìkànnì CP 89.1 FM, ìkànnì tí ń ṣe ìgbélárugẹ okòòwò. Ẹ já báyìí bẹnu ajé lù ú, àwọn ọjà tí ń ṣe tíkọ́tíkọ́ ńlẹ̀ tí ò lọ déédéé òun kò tí ì débí ni o. Bẹ́ẹ̀ sì ni ẹ wá ra àkókò fún wáàsí lásìkò tí ààwẹ̀ ń bọ̀ yìí, ẹ wá ṣe é kẹ́yìn náà fi Àwọn tí ń mú o.
Àwọn èèyàn ti ń mú nọ́mbà o. First come, first serve ni o.
Àwọn èèyàn kódà àwọn ẹlòmíín ti ń pé táìmù báyìí àwa lára sílẹ̀ o. A ti mọ̀ pé àsìkò àwẹ̀ báyìí ọ̀pọ̀lọpọ̀ ètò ni yóò di wẹ́mu nítorí wípé àwọn èèyàn ti ra àkókò. Ìwọ náà wá ra tiẹ̀, o lè wá ra ìrun pípé kó fi ṣèrántí bóyá ìyá rẹ àbí ẹni tó tiẹ̀ súnmọ́ ẹ, kí wọ́n náà tiẹ̀ fi ṣe ládàá wá ṣe é lágbára Ọlọ́run, Ọlọ́run ó sì bùkún gbogbo wa. Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sílùú Àbújá wọ́n ti fún Yahaya Bello láàyè láti rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ ti Hajj. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sílùú Àbújá ni wọ́n ti fún ẹni tí ó ti gbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi, Alhaji Yahaya Bello, wọ́n ti fún ní ààyè láti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ sí Hajj ọdún 2026. Ní Ọjọ́bọ̀, adájọ́ Emeka White ni ó béèrè fún kí wọ́n yọ̀ǹda ìwé ìrìnnà rẹ̀ eléyìí tí wọ́n ti gbà sí àkàtà wọn ní ilé ẹjọ́. Wọ́n ní nítorí wípé ó fẹ́ lọ ṣe ètò ẹ̀mí, ó fẹ́ rìnrìn àjò ẹ̀mí lọ sí orílẹ̀-èdè, lọ sí ilẹ̀ mímọ́ Hajj. Bello, ẹni tó ti jẹ́ pé ó ti ń jẹ́ ẹjọ́ lórí ẹ̀sùn wípé wọ́n ní owó tó tó ₦80.2 billion òun ni owó ní ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó kó o jẹ. Ìwé ẹ̀sùn ọ̀hún eléyìí tí wọ́n sì ti ń sọ tipẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí wọ́n gbé síwájú ilé ẹjọ́ báyìí wípé ó fẹ́ rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́, tí wọ́n sì ti fi ìwé ọ̀hún ṣọwọ́ ní ogúnjọ́ oṣù kínní tí a wà yìí. Wọ́n ní pẹ̀lú ojú ìwé 24 ní ìwé ọ̀hún pẹ̀lú affidavit eléyìí tí Bello gangan tí ó mú dání fúnra rẹ̀ lábẹ́ ẹni tí í ṣe Joseph Daudu, ẹni tí ó jẹ́ adájọ́ àgbà. Wọ́n ní ó sọ fún ilé ẹjọ́ wípé ìrìn àjò eléyìí tí Yahaya Bello fẹ́ rìn lásìkò yìí, wọ́n ní ó jẹ́ ìrìn àjò inú ẹ̀mí fún lásìkò Ramadan. Wọ́n ní wọ́n sì sọ wípé kí wọ́n fún Bello láàyè láti lọ síbẹ̀ torí wípé láti bí ọdún 8, wọ́n ní òun ni ó ti jẹ́ wípé Bello máa ń lọ láti lọ ṣe kíni, láti lọ gbàdúrà ní gbogbo ọdọọdún. Wọ́n ní ẹ wò ó, títọ́dún yìí náà ni wọ́n sì ti jẹ́ wípé wọ́n ti yọ̀ǹda ìwé ìrìnnà Yahaya Bello, wọ́n ti yọ̀ǹda ẹ̀ lọ́wọ́ yìí wípé temporary ni o, òun ni wọ́n fún wípé kó fi ìrìn àjò ọ̀hún lọ sí ilẹ̀ mímọ́ ọ̀hún. Àwọn àjọ EFCC ni yóò jẹ́ wípé wọ́n fi ẹ̀sùn kan Yahaya Bello pẹ̀lú wípé owó tó tó ₦80.2 billion ni wọ́n ní owó tó kọjá yẹn, tí wọ́n sì ti ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí adájọ́ White bó ṣe buwọ́lu kí wọ́n yọ̀ǹda ìwé Bello ọ̀hún, wọ́n ní bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 oṣù kẹta ọdún 2026 fún ọjọ́ 10. Wọ́n ní síbẹ̀síbẹ̀ náà wọ́n ti sún ìgbẹ́jọ́ ọ̀hún sí òní ọjọ́ Ẹtì Friday, 30 ọjọ́ ọdún 2026 yìí. Wọ́n ní láti tún ṣe àyẹ̀wò oríṣiríṣi nípa àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án ọ̀hún. Wọ́n ní àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, ẹ̀sùn tó tó bíi ẹ̀sùn 19, 19 counts ni wọ́n ní wọ́n fi kàn án. Lára ẹ̀ ní ṣíṣòwò ìlú mọ̀kùmọ̀kùn, ẹ̀sùn kówó jẹ, wọ́n ní ẹ̀sùn wípé wọn ò ní ìgbàgbọ́ nínú rẹ̀ àti wípé Ó ṣe àṣìlò owó ìlú báṣubàṣu bí ò ṣe yẹ kó rí. Wọ́n sì sọ̀rọ̀ ọ̀hún, ẹ̀sùn ọ̀hún wọ́n fi kàn án lónípele ìpele, tí wọ́n sì sọ wípé ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n jọ̀wọ́ rẹ̀ láti lọ sí ilẹ̀ mímọ́ Hajj láti lọ ṣe ètò àdúrà. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ síta, ẹ lọ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá o. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Ọ̀ọ̀nìrìṣà títí Ilé Ifẹ̀ ni wọ́n pa ọ́ papọ̀ láti ṣe ìdásílẹ̀ gbọ̀ngàn kan èyí tí ó máa jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n ró wọn ní agbára àti láti jẹ́ kí oríṣiríṣi ètò tó ní ṣe pẹ̀lú èyí tó bá ìgbà mu nípa eré àti oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú àwòrán ni wọ́n ṣe gbọ̀ngàn náà sínú Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ èyí tó wà ní ìlú Ilé Ifẹ̀. Obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, pẹ̀lú ìfọwọ́sowọ́papọ̀ Ọba Aláìlúwà Adéyẹyè Ògúnwùsì, Ọ̀ọ̀nìrìṣà títí Ilé Ifẹ̀, pẹ̀lú àwọn iléeṣẹ́ kan tí wọ́n pe orúkọ wọn ní National Information Technology Development Agency ni wọ́n jọ pawọ́ papọ̀ láti ṣe ìdásílẹ̀ gbọ̀ngàn ńlá yìí sínú Fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ èyí tó wà ní ìlú Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation gẹ́gẹ́ bó ṣe jábọ̀ rẹ̀, wọ́n ṣe ìdákalẹ̀ gbọ̀ngàn yìí nítorí wípé kí wọ́n ó lè ró àwọn ọ̀dọ́ lágbára àti láti jẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n lè máa ṣàmúlò àwọn ẹ̀rọ ìgbàlódé, kí àwọn náà kí wọ́n lè bá ìgbà mu, pàápàá jùlọ láti jẹ́ kí àwọn obìnrin kí wọ́n mọ̀ wípé pàtàkì ni wọ́n jẹ́ láwùjọ àti nínú ilé. Nígbà tí Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu tó ń sọ̀rọ̀, ó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́bìnrin, ni wọn ò ní àwọn tó jẹ́ pé wọ́n máa ru wọ́n sókè tàbí àwọn tí wọ́n máa gbà wọ́n ní ìmọ̀ràn àti ìgbàdégbà. Fún ìdí èyí, ó ń jẹ́ kí wọ́n kó sínú oríṣiríṣi ìdánwò. Ṣùgbọ́n irú gbọ̀ngàn yìí, wọ́n fi oríṣiríṣi nǹkan tó lè jẹ́ kí ojú ẹni kó là àti òye ẹni kó kún ní ẹ̀kúnrẹ́rẹ́ ni wọ́n ṣe ètò rẹ̀ sínú gbọ̀ngàn yìí láti jẹ́ kí wọ́n bá ìgbà mu àti láti jẹ́ kí ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì náà kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ sí nípa àṣà, nípa ìṣe àti nípa bíbá àwọn ènìyàn láwùjọ tó ti ní ìdàgbàsókè láti jẹ́ kí wọ́n wà ní ìfẹ̀gbẹ́ǹkẹ̀gbẹ́. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn ọ̀hún jáde, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Daily Post náà ló post ìròyìn eléyìí síta. Ìdí èrè tí àwọn gómìnà fi ń ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà ìpínlẹ̀ Nasarawa, Gómìnà Sule, òun ló sọ̀rọ̀ òun léde. Gómìnà Abdullahi Sule ti ìpínlẹ̀ Nasarawa ló sọ ìdí ẹ̀ eléyìí tí àwọn gómìnà káàkiri orílẹ̀-èdè wa yìí tí wọ́n fi ń ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn tí wọ́n sì ń lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, nígbà tí wọ́n ga ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè sí lẹ́nu lójú òpó amóhùnmáwòrán Channel TV lórí ọ̀rọ̀ tí wọ́n pè ní òṣèlú lónìí ní níbẹ̀. Wọ́n ní Gómìnà Sule ló ti ń sọ̀rọ̀ wípé ìdí èrè o tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tí wọ́n fi ń ta kọ́sọ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn. Wọ́n ní kí ni ìdí ẹ̀? Ó ní ìdí ẹ̀ ní wípé wọ́n rí àwọn àtúntò àti àwọn àtúnṣe eléyìí tí Ààrẹ Bọ́lá Tinubu tó ń ṣe. Wọ́n ní eléyìí gan-an òun ni àṣírí tí àwọn èèyàn fi ń ya kúrò nínú ẹgbẹ́ òṣèlú wọn tí wọ́n sì fi ń wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tí wọ́n wá béèrè, ó ní ǹjẹ́ ẹ rí o, ẹ̀yin ẹ wò ó dáadáa, àwọn gómìnà láti bínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn NNPP. Ó ní Gómìnà Abba Yusuf ti ìpínlẹ̀ Kano, òun náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ṣé wá rí àwọn tí wọ́n wá jẹ́ àwọn ẹgbẹ́ wọn, ó ní ìbẹ̀rù mú wọn, ìbẹ̀rù jọjọ mú wọn. Ó ní ìdí èrè ò torí wípé gbogbo wọn rí iṣẹ́ ribiribi eléyìí tí ààrẹ ń ṣe o, wọ́n wá kúrò nínú ẹgbẹ́ wọn. Nígbà tó sọ̀rọ̀, ó ní bẹ́ẹ̀ bá wò ó dáadáa, as at yesterday tí í ṣe ọjọ́ 29, ó ní gómìnà ìpínlẹ̀ Plateau, Caleb Mutfwang, ó ní òun náà ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní gómìnà ọ̀hún ni ó jẹ́ gómìnà ẹlẹ́ẹ̀kọkàndínlọ́gbọ̀n eléyìí tí wọ́n ń gbà sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní gómìnà ìpínlẹ̀ Taraba, Babáṣẹ́jú Tadíjú yìí, ní ọjọ́ 2 sásìkò yìí, wọ́n ní wọ́n kí gómìnà ìpínlẹ̀ Taraba náà káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ṣe tún rí o, àwọn gómìnà míín sì ń bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú APC torí ipa eléyìí tí wọ́n ti ṣe nínú ẹgbẹ́ òṣèlú APC.
Ó ní wọ́n sì rí àwọn àtúntò àti àtúnṣe eléyìí tí ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu tó ń kó lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní bẹ́ẹ̀ bá lọ sí àwọn orílẹ̀‐èdè, àwọn ìpínlẹ̀ ní orílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ eléyìí tí ààrẹ ti ṣe. Ó ní ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan owó tó ń wọlé fún àwọn gómìnà eléyìí tí wọ́n jókòó sílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí Sule bó ṣe sọ, ó ní gbogbo eléyìí ó wà lára àwọn àtúntò eléyìí tó mú wọn o láti takọsọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Gómìnà ìpínlẹ̀ Nasarawa, Gómìnà Abdullahi Sule, ó ti sọ̀rọ̀. Ó ní ìdí ẹ̀ rèé o tí àwọn gómìnà tó fi takọsọ sínú ẹgbẹ́ òṣèlú APC, torí àwọn àtúntò àti ìrọ̀rùn tó ti dé ní gbẹ̀dẹ̀mukẹ́ fún gbogbo wọn, òun ni wọ́n ṣe ń fẹ́ ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ tí wọ́n sì ń wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta, lọ́mú kẹ́sẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí tó ń ṣàlàyé báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger ni wọ́n ti fi páńpẹ́ ọba mú akẹ́kọ̀ọ́ kan tó ń kẹ́kọ̀ọ́ nípa ètò ìlera lórí wípé lẹ́kítọ́rà kan ó ṣe àbẹ̀wò sí akẹ́kọ̀ọ́ náà ní ilé ìgbé rẹ̀, ó sì fún ní oúnjẹ jẹ. Ní lẹ́kítọ́rà yìí ló bá ṣubú lulẹ̀, ló bá kú o. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Post bó ṣe fi léde, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Stella Joseph tó jẹ́ akẹ́kọ̀ọ́ nípa ètò ìlera. Kí ló ṣe? Nǹkan tí wọ́n sọ wípé ó ṣe ni wípé lẹ́kítọ́rà kan tó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe poli ní ìpínlẹ̀ náà ni ó ṣe àbẹ̀wò sí ọmọ akẹ́kọ̀ọ́ yìí, torí wípé wọ́n ti ń jọ ń sọ̀rọ̀ láti ẹ̀yìn wá ọjọ́ ti pẹ́. Ní lẹ́kítọ́rà yìí ló bá wò wípé kí òun kó lọ ṣe àbẹ̀wò sí ní ọjọ́ 27 oṣù kínní ọdún 2026 tí a wà yìí. Wọ́n ní olùkọ́ yìí òun ló gbéra láti Bídà lọ sí Mìnà, tó sì lọ ṣe àbẹ̀wò sí Stella Joseph nílé ìgbé rẹ̀. Nígbà tí lẹ́kítọ́rà yìí wọlé ní Stella Joseph ó kí káàbọ̀, ó sì fún un ní oúnjẹ jẹ. Oúnjẹ náà ní spaghetti àti ẹyin. Ó fún ní spaghetti jẹ àti ẹyin o. Wọ́n ní ní kété tí lẹ́kítọ́rà yìí tó jẹ spaghetti àti ẹyin tán lọ bá ṣubú lulẹ̀. Wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn àpapọ̀ tó wà ní Mìnà, ṣùgbọ́n níbẹ̀ ni àwọn elétò ìlera tó wà ní ẹnu iṣẹ́ ni wọ́n ti sọ wípé ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ti polówó àti wípé ẹlẹ́ran ó ti tú ẹran rẹ̀ lọ o. Ọ̀rọ̀ yìí ló bá di gbàgbós tí wọ́n sì lọ ti arábìnrin Stella Joseph, wọ́n ti mọ́ gbàgà. Àwọn aláṣẹ ní ilé ẹ̀kọ́ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ìròyìn tó jáde yìí. Àwọn oníwèé ìròyìn Daily Post ni wọ́n jábọ̀ wípé ẹni náà ló jẹ́ olùkọ́ ní Federal Polytechnic èyí tó wà ní Bídà ní ìpínlẹ̀ Niger. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà wọ́n ti fi ìdí ìròyìn yìí múlẹ̀ wípé àwọn rí àtẹ̀jáde náà tó sì jẹ́ òtítọ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà. Tọkọláya kan ní ọwọ́ mà ti bà ní ìpínlẹ̀ Èkó, tí àwọn eléyìí tí wọ́n sì pìyàmọ́ ọ̀nà láti jíra wọn gbé, tí wọ́n sì ń béèrè owó tó tó mílíọ̀nù 10 owó ìtanràn lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Tọkọtaya kan ní ìpínlẹ̀ Èkó tí orúkọ wọn jẹ́ Fred àti Goodness ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà, tí wọ́n jí ara wọn gbé, tí wọ́n sì ń béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù 10 láti ọwọ́ mọ̀lẹ́bí àti àwọn ọ̀rẹ́ wọn. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìròyìn ọ̀hún, àwọn lọ́kọláya yìí ní ọjọ́ 7 oṣù kínní tí a wà yìí, òun ni ó ti jẹ́ wípé owó mà sáfẹ́rẹ́ lọ́wọ́ ọkọ, tí ọkọ sì fẹ́ padà sí orílẹ̀-èdè US, ṣùgbọ́n kò sí agbára mọ́. Wọ́n ní àwọn lọ́kọ láya méjèèjì yìí bá di pàǹpápọ̀, tí wọ́n sì jọ fetí kora wọn létí pé ọkọ mi ò ṣe jẹ́ àṣẹ báyìí, ẹ̀mí gangan mo wà lẹ́yìn rẹ, máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ o. Wọ́n ní àwọn méjèèjì bá jọ ṣe é wípé àwọn jíra àwọn gbé. Wọ́n wá ń pe gbogbo àwọn mọ̀lẹ́bí wọn ní wàrà ń ṣẹ̀ṣà. Àwọn mọ̀lẹ́bí mà ti pa owó yìí papọ̀ láàrin ọjọ́ 3, mílíọ̀nù 10 ó ti délẹ̀. Wọ́n ní owó ọ̀hún, àwọn lọ́kọláya yìí tí wọ́n parọ́ pé wọ́n jí àwọn gbé, wọ́n ní ni wọ́n bá ń pe àwọn mọ̀lẹ́bí pé ibi lẹ́ẹ̀ ti gbówó ọ̀hún wá o, ibi ni ẹ gbé owó ọ̀hún wá. Wọ́n ní agbègbè tí wọ́n fún wọn òun ló wà lẹ́gbẹ̀ẹ́ iléèwé kan tó wà ní Kápà Ní agbègbè Mushin ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ wọ́n ní kí wọ́n gbé owó ọ̀hún wá. Wọ́n ní àwọn tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú tí wọ́n ń ṣọ́ wọn ládùúgbò bẹ̀ ni wọ́n bá rí i pé láìpẹ́ inú ilé kan tó wà lẹ́gbẹ̀ẹ́ iléèwé ọ̀hún ní ẹnìkan ìyàwó ló bá kọ́kọ́ wọbẹ̀ lọ. Wọ́n ní láìpẹ́ lọkùnrin náà bá wọbẹ̀. Nígbà tí ó jáde, wọ́n bá gbé báàgì kan gbàǹgbà dání báyìí. Wọ́n ní nígbà tí àwọn ará àdúgbò fi súgbà wọ́n tí wọ́n ti súnmọ́ wọn wípé kí ni wọ́n pakuru mọ́ wọn, wọ́n bá gba báàgì ọwọ́ wọn. Wọ́n ní owó túlùtúlù owó àpè kánú kò ní máa bẹnu kínní ọ̀hún. Lójú ẹsẹ̀ wọ́n ti sáré pẹ̀lẹ́ iṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní làwọn ọkùnrin yìí bá ń sọ pé ẹ ṣe wá jẹ́jẹ́ o, ẹ wò ó, lọ́kọláya ni wá, ṣùgbọ́n torí wípé nǹkan mọ̀ sáfẹ́rẹ́ níyàwó bá ní ẹ wò ó, èmi gan mo kí ọkọ mi láyà wípé kó ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí pé kò sí owó tí ó fi rìnrìnàjò padà lọ sí orílẹ̀-èdè US. Wọ́n ní àwọn táwọn sì gbójúlé báyìí, gbogbo àwọn ni wọ́n ti fẹ̀yìn àwọn gbógi o. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, Abímbọ́lá Adébísí, òun náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó fi múlẹ̀. Wọ́n sì sọ wípé àwọn lọ́kọláya ọ̀hún ni wọ́n fojú balẹ̀ ẹjọ́ ní kété tí iṣẹ́ ìwádìí bá ti parí lórí ọ̀rọ̀ wọn, torí wípé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, wọ́n ní ó jẹ́ ìgbésẹ̀ eléyìí tí ò yẹ kó wà láwùjọ àwọn ènìyàn. Ẹ wo, èyí fẹ́ ṣèrè ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká gbé súnmọ́ àwọn aráalé báyìí nítorí àkókò wa. 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí. Ìròyìn tá a kà òun ni ká ẹ bá wa dá sí. 070477064, 070477064 lójú òpó. Hello, 070477064, 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn tá a ti mú wá sétí gbọ́ yín láàárọ̀ yìí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ, orúkọ yín o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà, orúkọ yín o.
Ẹ̀sùn ayẹsà ẹ̀kọ́ ẹ̀sùn ọmọkùnrin ọmọ sẹ́kọ́ ní láti ṣeré.
Ó tó jọ́ mẹ́ta o.
Ọlọ́run gbàdúrà wa o.
Àmín o.
Nàìjíríà ọgbà ìtura dúpẹ́ bàmí ẹ̀kú òwò ẹ̀kọ́ ẹ̀sìn.
Àdúpẹ́.
Gómìnà Yahaya Bello, àwọn àjọ amúnimẹ́dá tí wọ́n ka ẹ̀sùn sí wọn lọ́rùn, ṣé gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n kà yìí ṣé kò rí bẹ́ẹ̀ ni? Wọ́n wá fẹ́ gba ìyọ̀ǹda láti lọ sí Ọlọ́run. Sẹ́yìn ni ìwé ẹ̀rí sí ìjọba ọ̀run. Tí wọ́n bá ní iṣẹ́ rere lọ́wọ́ tí wọn ò ní wà rere, àti pé wà rere wo ní bẹ nínú gbogbo ẹ̀sùn tí wọ́n kẹ̀ sí wọn lọ́rùn yìí? Àbí wọ́n ń purọ́ mọ́ wọn ni? Ọlọ́run jẹ́ kó tó jọba lóde Nàìjíríà yìí o. Ó dàbí pé ojú inú tèmi tèmi fi wò ó, ìlànà ẹ̀sìn kẹ́lá fẹ́ fi máa ṣèdájọ́ orílẹ̀-èdè yìí la fi ń ṣàkóso rẹ̀. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá ní ó wù mí kó jẹ́ pé àwọn àjọ Sàwúdí gẹ́dá bàbá yìí padà bíi bàbá Ṣèyí kì í wú mi. Èyí kọ́ lọ́ọ̀nì àbáyọ. Ọlọ́run gbàdúrà wa o. Bàbá lẹ́ṣẹ̀rà tó lọ bá ọmọ sùkúù rẹ̀ lálejò tó forí kásá lọ́wọ́n níjà ṣe kò ń gẹ̀ẹ́bí àbọ̀ Ọlọ́run máa dájú lórí ẹ̀mí wa. Ẹ kúṣẹ́, kò ní rẹ̀ ní tí kò máa tẹ̀ wájú. Ọmọ ṣe kó ní láti tẹ̀lé.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ìròyìn tá a kà òun ni ká ẹ bá wa dá sí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àti ìtòrò Olúwa.
Ẹ kú ojúmọ́.
Ọba níbàjẹ́. Ẹ kú iṣẹ́ wọn, Ọlọ́run ọjà ṣe pé Ọlọ́run tó ní fi kẹsà láfíà ara wa.
Àmín.
Níbi tí àwọn Àmọ̀tẹ́kùn yẹn lèmi fẹ́ dá sí. Fẹ́ ìjọba ọ̀dẹ́kùn, òun náà lè tó ààbò. Àwọn náà láti ń pè tí ìkẹ́ bá ṣẹlẹ̀ kí wọ́n dẹ́kun kí wọ́n bá ró wọn lágbára dáadáa. Ọlọ́run nífẹ̀ẹ́ mi wá ṣòfò, Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Iléeṣẹ́ síbi wọn máa tẹ̀síwájú.
Àmín, ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí láti bá wa pẹ̀kẹ́lù. Lójú òpó ayélujára, Rahim Taofik wọ́n ń kí wa láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni Akíntúndé Sulaiman Alhaji Ládé ní ìlú Òkè o, ẹ kú ojúmọ́ o. Mayegun Kosim, ẹ kú ojúmọ́ o. Ọbáfẹ́mi Tolúlọpẹ́, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Ẹ káàárọ̀ o.
Hello, akójúmọ́.
Ojúmọ́ ni o.
Abẹ́rẹ́ kéré ìtura Olúwa.
Ẹ káàárọ̀ sá o.
Àbújá ní àlejò lówó láti ìlú Wérelé.
Ẹ káàárọ̀ láti ìlú Wéré.
Ọ̀rọ̀ tí gómìnà tí àwọn kánsílọ̀ fẹ́ yọ lèmi fẹ́ dá sí. Nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin ni pé kó tó di pé gómìnà yẹn wọ́n máa Pé báyà òun ṣe dáadáa ń bìkan ẹgbẹ́ bákan. Ìgbà tí àwọn kánsílọ̀ ti láwọn yọ yẹn, ṣèbí yóò ní àwọn àgbààgbà ẹgbẹ́ tí ó jẹ́rìí sí pé tó gómìnà yìí o kò ṣe nǹkan táwọn kánsílọ̀ yẹn ń sọ ní ṣe tàráàlú, kó tó di pé yóò di pé bóyá a máa sọ káàkiri pé a ti yọ gómìnà. Àmọ́ gbogbo bí tí gbogbo wọn bá kù sí kí wọ́n ṣàtúnṣe bẹ̀. Nàìjíríà ò ní bàjẹ́, má sàlà.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Àǹtí ìtura iṣẹ́ abẹ́rẹ́ tó ní ọ̀dà fún yẹn ní tẹnugbó bí ọwọ́.
Àmín o.
Mo fẹ́ dá sí ti ọkùnrin lẹ́tọ́ àtọlọ́bọ́mọ iléèwé yẹn ni màá láti sábẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Láti
Ọlọ́run ló gbọ́ ló ń sọ̀rọ̀.
Yes ma.
Ọdún tó lọ bá ọmọ iléèwé yẹn kọ́lọ̀ mọ́jà pàdé àgbákò ní o.
Àmín o.
Ọ̀pọ̀lọpọ̀ wa àwọn èèyàn wa gan kọ́lọ̀ sì ké kó fún wa lẹ́mìí ké sára nípa onírúurú rìn táàrin orí wọn ò ní gbàbọ̀dé o.
Àmín o. Ẹ ṣé o. Kọ́lọ́ mọ́ jẹ́ kí nǹkan tó wù wá jẹ kó ṣe kú pa wá o. 070477064. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí iṣẹ́ tí a fẹ́ jẹ́ lẹ́yìn ètò yìí. Ẹ jẹ́ á rọra bomi là díẹ̀ ní kékeré. Gbàtà bá padà dé, a ó máa tẹ̀síwájú o. Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin alára wa.
Iléeṣẹ́ SIP Radio ló ń káyé lọ́gbọ́n. Ojoojúmọ́ ni wọ́n ń ṣeré ọlọ́gbọ́n, wọ́n ń kọ́ni ní nǹkan ìgbàlódé, wọ́n ń kọ́ni ní tìbílẹ̀ wa. Ojoojúmọ́ ni wọ́n ń fún wa ní tuntun. Àwọn kì í ṣètò tó bá gbọ́n tó kù díẹ̀. Egungun bí eyín òsì kò sóríṣà tí ó ṣe bí ògún lágbẹ̀dẹ níbi kákàròyìn tó mọ́yán lórí, kápolówó ọjà lásìkò àsìkò, kákọrin ọlọ́gbọ́n tí ń ṣaráyé lóore. Àràǹbàǹdà ní iléeṣẹ́ rédíò tí ń bẹ lókè ihò. Bẹ́rẹ̀ bá di ṣe àwàdà àwàdà tó lè mẹ́rin pòṣónú, bíṣẹ́ bá dorin abínibí, gbogbo wọn ní múra bó ti tọ́ bó ti yẹ. Agbátẹrù àṣà bí irú wọn ò wọ́pọ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio ló pójú owó, wọ́n múra síṣẹ́ èmí yìn wọ́n nípa kájáfáfá káṣohun gbogbo kó máa lárinrin, wọ́n mètò ó ṣe láì wọ́lẹ̀. Gbogbo òṣìṣẹ́ SIP Radio kò kẹ̀rẹ̀, gbogbo wọn wọ́n ń wúni lórí gidi, wọ́n ń lọ wọ́n ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ ìdí, wọ́n mú gbogbo ètò nírọ̀rùn. Ẹ wá bẹ SIP Radio níṣẹ́ nítorí pé mo ti mọ̀ wọ́n lálágbàsọ. 89.1, ìkànnì aláǹfààní tí ń jíṣẹ́ fún gbogbo ẹ̀dá pọ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé.
Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Ẹ kú kalẹ̀, ẹ̀yin ènìyàn wa, lẹ́ẹ̀kan sí i níbi yòówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé. À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń kí yín wípé ẹ káre láì. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń gbọ́ wa, ẹ ṣeun púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa, ẹ ṣeun púpọ̀ tẹ́ dúró tì wá. Bí ká ṣe ọ̀ràn á máa rere bára wa ṣe o. Ẹ jẹ́ ká fọwọ́ tó dára ká fi mọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera, torí pé ìlera lówó, ara líle là á fi ṣiṣẹ́, ara líle òun ni à fi ṣohun gbogbo. Ìlera gan ni ọ̀pákùtẹ̀lẹ̀ àti òpómúléró ohun yòówù tí a bá fẹ́ ṣe. O fẹ́ gbéyàwó, ẹni tí ò ní ìlera tó péye kì í ronú wípé òun ó gbéyàwó. Ẹni tí àlàáfíà ara rẹ̀ tó dàbí wípé ó kù díẹ̀ káàtó kò lè ronú wípé òun ó lọ sí ilé ọkọ. Ẹni tí ò ní ìlera tó péye kì í ronú wípé òun ó kọ́lé tàbí òun ó ralẹ̀ tàbí òun ó ra mọ́tò. Gbogbo àwọn tó kù díẹ̀ káàtó fún tí wọ́n láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa láàárọ̀ yìí, kọ́lọ́run kó fún ọ ní ìlera tó péye o. Bóyá ẹ wà nínú ilé yín tàbí ẹ wà ní ilé ìwòsàn ti ìjọba tàbí ti ìbílẹ̀, Ọlọ́run tó ní àlàáfíà yóò fún yín ní àlàáfíà ara tó péye. Gbogbo àwa tó sì dàbí wípé àlàáfíà ara wa ó dúró déédéé, ẹ má jẹ́ ká fọwọ́ tí kò dára ká fi mú ìlera. Ẹ jẹ́ á wẹ̀ lásìkò, ká jẹun níwọ̀ntúnwọ̀nsì, bẹ́ẹ̀ ni ká gé èékánná ọwọ́, èékánná ẹsẹ̀, ká gẹrun wa, ká fọyín wa, ká sohun gbogbo tó tọ́, ká má wọṣọ tó dọ̀tí. Gbogbo àwọn eléyìí ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ó jẹ́ kí àlàáfíà ara wa kó dúró déédéé. Ká mumi lásìkò tó yẹ, kò dìgbà tí òǹgbẹ bá ń gbẹni lágbẹ̀jù kó tó di pé a máa mumi. Bébí bá ń pa wá tá àti ìrí oúnjẹ tá a fẹ́ jẹ, ẹ jẹ́ á máa mumi gẹ̀ẹ́kọ̀ọ̀kan. Tá a bá mumi, eléyìí gan yóò máa dènà àìsàn ọgbẹ́ ẹnu. Ṣùgbọ́n ìgbà tí ebi bá ń pani, ebi pani pani pani, ebi àpajù, ó máa ń jẹ́ kí ọgbẹ́ ẹnu kó mú ẹ̀dá ni. Àwọn elétò ìlera wọ́n jẹ́ kó yé wa wípé tí ebi bá ń pààyàn tí èèyàn ò tí ì rí oúnjẹ jẹ tàbí oúnjẹ tí èèyàn fẹ́ jẹ ò tí ì ṣe tán, ẹ jẹ́ á máa mumi, ká mumi, ká mumi gẹ̀ẹ́ kan, mumi gẹ̀ẹ́ méjì. Eléyìí kò ní jẹ́ kí inú wa kó lè wà lófìfo. Iléeṣẹ́ Ralac Ventures àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a dé yìí. Ọ̀sẹ̀ ìlera ń sì ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìjìó báyìí. Òní yìí gan ní pinpin òpin nípa ọ̀sẹ̀ ìlera tó ń lọ lọ́wọ́ ní ìlú Ìjìó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìjìó àti agbègbè rẹ̀, ẹ̀yin náà ti yọjú sí ibi tí wọ́n ti ń ṣe ọ̀sẹ̀ ìlera tàbí ẹ̀ tí ì yọjú, ẹ lè yọjú lónìí, kò tí ì pẹ́ jù. Òní yìí títí ìrọ̀lẹ́ òní, iléeṣẹ́ Ralac Ventures wọn ó kó ẹrù wọn kúrò ní ìlú Ìjìó. Ìlú tí wọn ò bá tún lọ, ẹ ó tún máa gbọ́ lórí ẹ̀rọ agbàgbé. Alájà Àbọ̀lọ́rẹ́ wọn ò darapọ̀ mọ́ wa láìpẹ́ láti ìlú Ìjìó. Ká tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn wa ní ìlú Ìjìó tí wọ́n ti lọ sí iléeṣẹ́ Ralac Ventures, tí wọ́n ti lọ gba oògùn tàbí wọ́n lọ ṣe àyẹ̀wò, pàápàá jùlọ ní ìlú Ìwérelé níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ àti ìlú Ìjìó ní town hall ìlú Ìjìó. Alájà Àbọ̀lọ́rẹ́ wọ́n sọ púpọ̀ lọ́rọ̀, wọ́n ti darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Ẹ káàárọ̀, Alájì.
Ẹ máa káàárọ̀, àtọkùn.
Ẹ káàárọ̀ o.
A kú ojúmọ́, àdẹ̀kú jímọ̀.
Jímọ̀ kan lèyìn ó ṣe láyé téèyàn ò ní ṣe mímọ́, Ọlọ́run ò ní fi léyìí ṣe àṣemọ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o.
Ó dàbí ẹni pé Jímọ̀ tó parí oṣù January 2026 ni.
Ó dàbí kọ́ òun gan ni.
Àkọ́kọ́, adúpẹ́ fún ọwọ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ ká tún rí ọjọ́ èní tó fún wa ní àṣeyọrí ṣe ní àná.
Àdúpẹ́.
Ẹlẹ́ẹ̀kejì, a kí gbogbo àwọn èèyàn wa pátá ní Ìwájọwà local government àti agbègbè rẹ̀ àti àwọn tó ń wá láti Ìbàràpá, a máa dúpẹ́ lọ́wọ́ wọn o. Àìsàn ò ní fi ara wọn ṣe ibùgbé o.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì, a wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń jẹ́ ọba wa láti oníwèrè ti ilẹ̀ wéré, aláyétòrò ti Ayétòrò òkè, onílàjì ti ìlàjì ilé, onídìkó ti ìdìkó àgọ́, onítìkó ti ìdìkó ilé, bákan náà ni oní ìjó ti ilẹ̀ ìjó.
Amúnijì ó.
Àti àwọn bàbá wa yìí, ẹ̀rí pé gbogbo wa ni máa ń sọ pé mo gbé òkè ọya dáadáa, mo dẹ̀ mọ bí àwọn èèyàn wa lókè ọya ṣe máa ń pèsè àwọn aṣíwájú wọn. Ọlọ́run tó ní kí àná wọn ó da tí wọ́n ṣe rí èní, Ọlọ́run jẹ́ kọ́la tí wọn náà kó da jù ní lọ.
Àmín.
Àti gbogbo etí tó ń gbọ́ wa. Orúkọ mi ní Alhaji Àbọ̀lọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac, tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Òkè Òwò lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìṣẹ́yìn ilé bàbá wa Akíntọ́lá. Bákan náà, ní ẹ̀ka iléeṣẹ́ ní ìlú Àgọ́ Ààrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Ààrẹ níbi church Akẹ́kàkà. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa wà nílùú Gàyà ní orílẹ̀-èdè Republic of Niger. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe nìkankan wa. A wà nílùú táwọn olùlú Ìjìó. Èní ní pínpínpín ọ̀sẹ̀ ìlera tá à ń ṣe láti bíi ọjọ́ 10 sẹ́yìn nílùú Wérelé àti ìlú Ìjìó. Èní níjọ́ kẹfà tá a bẹ̀rẹ̀ nílùú Ìjìó. Gbogbo ẹni tí ò tí ì wá, ẹ yọjú sí wa ní èní kẹ́yìn náà wá gba ògùn yín. Àbẹ́yìn tí ẹ ti sanwó díẹ̀ tẹ́ ní ẹ̀ ń lọ ẹ̀ ń bọ̀, ẹ̀ wá gba ògùn yín. Àbẹ́yìn tí ẹ ti fògùn lẹ̀ fún, ẹ ti á dìde ká wá lo machine yìí. Ẹ ti ń rí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ń lò tí wọ́n ń gífù testimony tó yẹ pẹ́lú mi ò tiẹ̀ gbọ́ lórí rédíò, ẹni tó lò ní sọ fún àwọn èèyàn pé ah, gbogbo ara òun tò, Ọlọ́run ọba ni ẹ máa dúpẹ́ fún. Ẹ bí èmi ṣe máa ń sọ pé Alhaji Rálàkì ò lágbára kan o, Ọlọ́run lèmi náà ń pè o. Bẹ́ẹ̀ ṣe ń sáwà yẹn, èmi náà ń sá lọ ọ̀dọ̀ Ọlọ́run ni o, nítorí gbàlẹ́ Ọlọ́run lọ́ba tó lè gbà yín lẹ̀ o. Ohun tọ́lọ́run sì yé tìjú ní kẹ́dà máa ṣe kí búrí yahoo kó máa ṣe mótómótó.
Kọ́mọ ṣègbéraga.
Tó bá ti ń rí kinní yẹn, ó jẹ́ ohun tó jẹ́ dùnú, sá máa képọ̀ lọ́hùn. Ó tún jẹ́ ohun tó jẹ́ dùnú jù kejì, sá máa képọ̀ lọ́hùn. Èèyàn ò sí ní èèyàn ò ní képọ̀ lọ́hùn kó jogún òfin àfọ̀tọ́ Ọlọ́run tí ò bá mú orí Ọlọ́run lókun. Kò sígbà tí kẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run ọba òkè ń sọ̀kalẹ̀. Ẹni tí ò bá ti kẹ́ni kí ó ti kẹ́kọ́ Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run àánú rẹ̀ ó sọ̀kalẹ̀ sí gbogbo etí tí ń gbọ́ mi láàárọ̀ yìí.
Àmín o.
Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rí ìpèníjà kan nú àgọ́ ara yín, yálà kí ara máa ronú wọnú eegun, kó máa sẹ́ni wọnú eegun, kìí ṣe ohun tó dáa. Ọjọ́ mélòó la lò láyé tá à ń dẹ́hùn rin nígbà tó wà lọ́mọ 30 ọdún tí irú ìpèníjà yìí ti bẹ̀rẹ̀ sí, tọ́lọ́run bá ní Kẹ́mi ó gùn nǹkan, ẹ wo iye ọjọ́ tí èèyàn fi máa sẹ́nẹ́ ní. Ọlọ́run ọba ò ní jẹ́ nìkan kún sẹ́nẹ́ ní.
Àmín o.
Yálà oríkèéríkèé ara ti ń roni, ọwọ́ tó ń kú, ẹsẹ̀ tó ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀, kíní yìí sò wọ́pọ̀ láàrin àwùjọ, ẹ̀ rí i pé máa ń tẹnu mọ́. Ẹni tó ní ìfúnpá gíga yóò máa kọ̀m̀plé rẹ̀, ẹni tó ní tọ̀ ṣúgà yóò máa kọ̀m̀plé rẹ̀, ẹni tó ní jẹ̀díjẹ̀dí yóò máa kọ̀m̀plé rẹ̀, ẹni tó ní fẹ́ńsọ̀n àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin tá à ń bẹ lọ́wọ́ mọ́ yóò máa kọ̀m̀plé rẹ̀. Fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń rà lámì èyí tí à ń sọ yìí, ẹ dìde wúyà, ẹ wá lu machine láti wà nílùú táwọn olù Ìjó. Èní náà ní pínpínpín yóò wá sópin ní èní, kẹ́ tètè yọjú kí ẹ má jẹ́ ó pẹ́. Ọlọ́run ọba ò ní fi àìsàn ṣe yín, kò ní fi àìsàn ṣe nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Àbí ìwọ tó ti wá ṣèyàwó ọlọ́jọ́ tó ti pẹ́, ó yẹ pé à ń bẹ lọ́wọ́n ọmọ ni, táwọn olóyìnbó ń pè ní primary infertility. Ọ̀tọ̀ ní primary infertility, ọ̀tọ̀ ní secondary infertility. Èyíkéyìí tí ì bá jẹ́, kò sí ohun tágbára Ọlọ́run ò kápá. Kò sóògùn ọmọ, oògùn àrùn ní bẹ. Kíní kan ló ṣokùnfà kí nǹkan kókó fi ṣe ń rí bó ṣe rí yẹn. Ó wá sí ìpele méjì. Ìmí ń bẹ̀rẹ̀ gẹ́gẹ́ yóò máa ní ẹ oṣó ni, àjẹ́ ni. Gbogbo wa náà la ṣe kékeré, la lọ àtẹ, la lọ ṣègbọ̀nsẹ̀. Tárùn bá ṣe pọ̀ ọkùnrin, infection tó bá ti wà lára obìnrin mi àbára ọkùnrin mi, ó lè wà lára obìnrin for the past 8 years tí ò ní dà láàmú, ṣùgbọ́n ọjọ́ tó bá fẹ́ lu àyè kan nínú àgọ́ ara ẹ̀ ni wàhálà máa ń dé. Òun ní gbò obìnrin wà ní sisi tí ò sí nǹkan kan, ṣùgbọ́n obìnrin yóò sá lọ ilé ọkọ, yóò bímọ. Bó bá délé ọkọ tó di pé ó di pẹ́n, ah, kí ni ìṣẹ̀lẹ̀? Ó ṣe gbogbo àyẹ̀wò, kò sí gbogbo àyẹ̀wò tó ń ṣe.
Ẹ̀rí ó fi hàn pé either infection àbí nǹkan kan lára ẹ̀ ni wọ́n máa ń pè ní PhD. Ó ní infection ni, ó ní staphylococcus ni, ó ní candidiasis ni, ó ní chlamydia ni. Èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ́ẹ̀, oògùn ìbílẹ̀ ń bẹ bíi tàtijọ́. Ẹni tí ò bá mọ̀ ọ́ ni kó sọ pé òun ò mọ̀. Àwọn èèyàn ti wá sílé iṣẹ́ rárá, Ọlọ́run ló ṣe, Aláàjì kọ́ ló ṣe èyí tó yín gbalẹ̀ o. Tí wọ́n ti wá sílé iṣẹ́ wa, tí wọ́n ti dúpẹ́ ayọ̀, tí wọ́n ti fi ọwọ́ sùn
Wọ́n fi pa ọmọ lára.
Gbogbo owó tó ti nípèníjà bẹ́ẹ̀ tó ń wojú Ọlọ́run, àbí secondary nìwọ ní ni, àbí wọ́n tiẹ̀ tí wàá wà pé nǹkan oṣù tiẹ̀ wàá wá mọ́ ni. Nǹkan oṣù tá à ń wí yìí, jọ́ 5 lẹ́lòmíì fi ń ṣe, láti jọ́ 5 dijọ́ 4, láti jọ́ 4 dijọ́ 3, láti jọ́ 3 dijọ́ 2, láti jọ́ 2 di ọjọ́ kan. Ọjọ́ kan òun ẹlòmíì lè rí lóṣù 8, ó lè tún má rí mọ́, tí a máa ṣe ségesège. Ẹlòmíì wá ní oògùn prevention kan ló lò ló dá wàhálà alẹ̀ pé òun ò tí ì fẹ́ ṣe tán, kóun fẹ́ bímọ ló dá wàhálà alẹ̀. Gbogbo èyíkéyìí tí ìbá jẹ́ ń bẹ̀, ẹ yọjú sí iléeṣẹ́ wa. Àmọ́ o, Aláàjì Rálákì ò kí ń woṣẹ́ o. Ìgbàgbọ́ yín ni ẹ mú lórí ewé àti egbò làwọn specialize o. Iṣẹ́ mi ò lọ dáadáa, Ọlọ́run ni ó máa pe o. Ọkọ mi ò fẹ́ràn mi, ìwà ẹni ó túnṣe kó fàdúrà kún o. Ìyàwó mi ò ṣe dáadáa, ìwà ni ó túnṣe kó fàdúrà kún o. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run ọba, iléeṣẹ́ Rálákì ò ní nǹkan kan tó gbójúlé. Ìgbáyé gbádùn ẹ̀yin èèyàn yìí ló jẹ́ bàbàrà sí wa. Kìí ṣe ohun tẹ́ ẹ fẹ́ fún wa ló jẹ́ bàbàrà, àbóǹgan ló jẹ́ ohun tá a fókọ̀sì lẹ́nu lọ́dọ̀ yín. Ọlọ́run ni ó fọwọ́ tọ́ yín lẹ́mìí pé kẹ́ lọ fún wa ní ohun tá a bá béèrè pé nǹkan báyìí ni. Tọ́lọ́run ò bá fún wa, kò sí ohun tí èèyàn lè fún wa. Ọlọ́run nìkan lọ́ba àkọ́kọ́ tó lè fún yẹn ní nǹkan. Ọ̀rọ̀ òwòsàn sì dàbí ọ̀rọ̀ owó ni. Gbogbo ẹ̀dá tọ́lọ́run ó ṣàánú, ọ̀nà tọ́lọ́run ó gbà ṣàánú rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì wà lókè ògùn wa yìí tó bẹ́tà ẹlòmíì tó wà lóyìnbó.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ẹ̀dẹ̀ lọ́rọ́ lé ayé rí. Ẹlòmíì ń bẹ tó yẹ pé àásìkì rẹ̀ níbi tó wà náà ni ó ti máa rí tajé ṣe lókè ògùn wa yìí tó sì bẹ́tà aráàlú èlùbọ́. Ẹlòmíì sì ni ó máa ṣe gbìyànjú káàkiri, ló máa he àásìkì ẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ òwòsàn rí o. Tó bá ń gbé, ó ti lògùn, ó ti lògùn, ó ṣe gbìyànjú ni o. Ó tún tíráì wò, ó wàá fàdúrà kún. Kò sí ohun téèyàn fàdúrà lẹ́yìn tí ò ní ṣe. Bí àṣà bàbá wa ìmọ̀ọ́mù kan, á ní ẹ̀bẹ̀ lọ́lọ́run, ẹ̀bẹ̀ ní Ọlọ́run fẹ́, ẹ̀bẹ̀ lọ́lọ́run fẹ́. Ẹ jẹ́ ká bẹ̀ kọ́lọ́run ọba kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa.
Àmì, ẹ ṣeun, ẹ kó òun Aláàjì.
Èyíkéyìí tí bàjẹ́, ẹ jẹ́ àfọkàn wa síwájú Ọlọ́run. Ọlọ́run ọba lọ́ba tó lè ṣe. Ẹ ṣe àtọ́kùn.
Tó òní yìí ni ẹ kúrò ní ìlú Ìjìó.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Tẹ bá kúrò ní ìlú Ìjìó lónìí, ìlú wo làwọn èèyàn ti ṣalábàápàdé yín lọ́la?
Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé à ń lọ sí ìlú Ìṣẹ́yìn tó because gbogbo àwọn èèyàn ti wá látọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ìbàdàn, tí wọ́n ti wá wò wá ní iléeṣẹ́ wa tó wà ní ìlú Ìṣẹ́yìn. Sátidé àti Sẹ́ndé yẹn láti gbàlejò nílùú Ìṣẹ́yìn. Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, tó bá ti dijọ́ Monday, á kọjá sí ìlú Òkè-Ò nílùú bàbá wa Oúnjẹ ti ilẹ̀ Òkè-Ò.
Tó ẹ òní yìí náà ni ọjọ́ tí ó kẹ́yìn tí ẹ lò ní ìlú Ìjìó. Ẹ jẹ́ ká ṣí ojú òpó kalẹ̀ fún àwọn ènìyàn wa, àwọn aráalé, kí wọ́n ó pè yín, kí wọ́n ó béèrè ìbéèrè nípa ọ̀sẹ̀ ìlera tẹ́ ẹ ti gbé ká wọn mọ́lé ní ìlú Ìjìó, pàápàá jùlọ àwọn tí wọ́n ti wá yọjú sí, tí wọ́n ti yọjú sí yín ní town hall tó wà ní ìlú Ìjìó, níbi tẹ́ ti tẹ́ pẹpẹ ọ̀sẹ̀ ìlera tó ń lọ ní ìlú Ìjìó. Ṣùgbọ́n ká tó sí ojú òpó kalẹ̀, ẹ jẹ́ ká lo fọ́nrán yìí. Ìgbà tá a bá padà dé, káwọn ènìyàn wa láti ìlú Ìjìó àti agbègbè rẹ̀ kí wọ́n máa pè wọlé. Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìjìó-Mẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú ká lo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìjìó-Mẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo kaṣin ara. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town Hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí fún àwọn ènìyàn wa ní ìlú Ìjìó àti agbègbè rẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n ti yọjú sí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ń ṣe ọ̀sẹ̀ ìlera ní ìlú Ìjìó. 07047700064, 07047700064 ní ojú òpó tí ẹ fi béèrè béèrè tàbí sọ ohun yòówù. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Abrosid agenda láti àrígbàgbọ́ lábẹ́sà lọ́gọ́ ní Ṣakí.
À ń gbọ́ yín sà.
Àkìyàn akọ ọ̀rọ̀ ló àtọ̀tí ògbógun Ọlọ́run ló fi ṣe wá lágbára Ọlọ́run.
Àmín.
Ààrẹ tí bàbá wa náà tó Ọlọ́run jẹ́ kí ó máa jẹ́ o.
Àṣẹ o.
Lábẹ́rẹ́ mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá pé lẹ́yìn ìjà àwọn ìrìnàjò tí wọ́n sọ pé àwọn màrìn táwọn bá kúrò nílùú Ìjìó, ìgbà wo ni wọ́n máa wá sí Ṣakí? Ẹ dákun, a fẹ́ bàbá náà ní Ṣakí.
Ẹ ṣe àtọ́gùn. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ àá wá sí Ṣakí. Tá a bá lè wá ká tó ṣe lámúlánà, tó bá dẹ̀yìn lámúlánà, àá wá pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello sir.
Ẹ káàárọ̀ sà.
Káàárọ̀. Ọmọ Aláàjì Kamọ̀rọ̀dín láti Tásá ni.
Láti ìlú wo?
Láti ìlú Tásá.
Ìtaṣá.
Bẹ́ẹ̀ni sà.
À ń gbọ́ yín sà.
Àwọn wò pé ìgbà tí ọ̀sẹ̀ ìlera ti bàbá tí ó pọ́jọ́ 6 lẹ́nu, àwọn òbí táwọn èèyàn bá pọ̀, ẹ̀rọ bàbá lè fi ọjọ́ kan sí.
Ǹgbọ́ Aláàjì wọn bá yín wí.
Aláàjì, ibòmíì wọ́n tún ń retí wa ní. Wọ́n ní tí ẹ̀yin bá kọjú sílé kan, yóò kẹ́yìn sílé kan ni. Bí a ṣe wà lọ́dọ̀ yín, ibòmíì wọ́n tún pè wá ní. Bẹ́ẹ̀ ṣe ń jẹ̀rẹ̀ wa tẹ nídìí wa, bẹ́ẹ̀ làwọn èèyàn náà nídìí wa níbòmíì. Ẹ̀jẹ̀ á ṣe ní ṣókí ṣókí díẹ̀díẹ̀. Wọn bá àwọn tọ́lọ́run bá kádàrá pé kí wọ́n jàǹfààní, Ọlọ́run á bá àfàlùbáríkà sí. Ẹni tó bá lóore ọ̀fẹ́ tó bá lè wá wà lókè oníjọ́ Monday àbíjọ́ Tuesday, á rí àǹfààní jẹ pẹ̀lú Ọlọ́run.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, látàyè tẹ̀mí o.
À ń gbọ́.
Àwa náà ní ìdí wọn ní gbọ́ra kí wọ́n wá ṣàbẹ̀wò àwa náà.
Aláàjì, ṣe ń gbọ́.
Pẹ̀lú ògo Ọlọ́run, lẹ́yìn ààwẹ̀ à ń bọ̀ wá sí gbòòrà lágbára Ọlọ́run, ṣẹ gbọ́.
Ọ̀dà ọ̀dà àmídòkú.
Àmín o. 070477064, 070477064 lójú òpó. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ẹ káàárọ̀, orúkọ mi ni Gàfárà Ọlágúnjú Aláṣọ́kà láti ìlú Gàngàn.
À ń gbọ́ yín sà.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ dúpẹ́.
À gbádùn lé iṣẹ́ yín o, Ọlọ́run máa fún yín ṣe o.
Àmín, Ọlọ́run ni o.
A fẹ́ kí wọ́n tọ́ tún wa wò nílùú Gàngàn o, a máa retí wọn o.
Ó dà.
Ó dà.
Ojú òpó yín látọ̀dọ̀ yín ni o. 070477064. Ká gbé ìpè méjì sí 070477064. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìjìó, báwo ni ẹ ṣe gbádùn iléeṣẹ́ Ralac Ventures sí? Àbí àwọn ìwòye wo lẹ rí nípa iléeṣẹ́ yìí? Ṣé gbogbo nǹkan tí wọ́n ń wí lórí ẹ̀rọ agbàgbé, lórí rédíò, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rí? Ṣé kìí ṣe rọ́? Ṣé òtítọ́ ni? Tó bá jẹ́ pé òtítọ́, ẹ jẹ́ á wí. Tó bá jẹ́ pé irọ́ ni, ẹ jẹ́ á sọ. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ yí rédíò yín sílẹ̀ o. Ta ló ń sọ̀rọ̀? Orúkọ yín?
Adékúnlé Abdullahi láti ilé ọ̀sẹ̀ o.
À ń gbọ́ ẹ o.
Mo kàn ní kí n kí yín ni.
Tó ẹ ṣe o.
Ó lọ school ni.
Tó ah, ètò ọmọ kékeré kọ́ leléyìí, ètò àwọn àgbà ni. O ṣeun, okú kíkí. 07047.
Àgbàlagbè a ò pọ̀ ọmọ kékeré.
Ok, ẹ̀yin àgbà ní ó kọrin fún ọmọ kékeré tó bá ti pè.
Àgbàlagbà lápè a ò pọ̀ ọmọdé.
Ó ti dáa.
Àwọn náà mórí kọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹnu ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ mà, orúkọ yín?
Ọkùnrin ló ń sọ̀rọ̀, mo jèrè ló ń sọ̀rọ̀.
Ah, ẹ káàárọ̀ bàbá.
Panot láti Tápà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ dákun, à ń retí wọ́n Tápà náà o.
Ó dà.
Ẹ ti ń gbọ́ wa sà.
À ń gbọ́ yín mà.
Ó dà, pẹ̀lú ògo Ọlọ́run, à ń bọ̀ wá lágbára Ọlọ́run bẹ̀ tí yóò dẹ̀yìn àwẹ̀.
À ń gbọ́ yín sà.
Ẹ jẹ́ kí wọ́n wá sọ́dọ̀ wa láti ìgbà tí wọ́n ti ń káàkiri, wọn ò wá o.
Ó dà. Ó dà.
Ó dà, à ń bọ̀ wá, à ń bọ̀ wá lágbára Ọlọ́run.
Wọ́n ń bọ̀ wá, ṣe ti gbọ́, ẹ fọkàn balẹ̀, wọ́n ó dé Ìbàràpá láìpẹ́.
070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ẹ káàárọ̀.
Ẹ yí rédíò yín sílẹ̀ ni.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín sà?
Ẹ káàárọ̀.
Ọ̀dà yìí pé wọn ò gbọ́ wa. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀ mà, orúkọ yín o.
Ẹ kú ètò.
Ẹ yí.
Ẹ kú ètò.
07047, tẹ́ ẹ bá ti pè wọlé, nǹkan àkọ́kọ́ tẹ́ ẹ ṣe ni wípé ẹ yí rédíò yín lọ sílẹ̀.
Àbí kẹ́ kúrò ń tòsí.
Ẹ̀hẹ́n, tẹ́ ẹ bá yí lọ sílẹ̀, àníjọ gbọ́ra wáyé. Nǹkan míì tún ni pé ó ń ṣe ìpalára fún wa. 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ẹ kú ètò, Ọlọ́run ìjọba jẹ́ o.
Àmín.
Pascal Daria láti ìlú Sẹ́yìn.
Ìpè yín náà lágbè kẹ́yìn.
A kí Aláàjì o pẹ̀lú iṣẹ́ takuntakun tó ń ṣe. Ọlọ́run ò ní dá wọn dó pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Àmọ́ níṣẹ́ ní bá da téèyàn ti ní. Tó àmọ́ wọ́n bá gbà wọ́n sẹ́yìn o. Àwọn ìjà rújú wọ́n sẹ́yìn o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn. Ọlọ́run máa fún wọn ní ṣíṣe pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ti da, àmín o. Bàbá Askan Daria láti ìlú Ìṣẹ́yìn. Aláàjì, wọ́n ní àwọn òrójú yín lẹ̀ mọ́ ní ìlú Ìṣẹ́yìn o, kí wọ́n mọ̀ já yín gbà máwọn lọ́wọ́.
Ẹ̀dà kí wọ́n má bínú, àwọn náà wọ́n ní mí tó gbogbo ẹ̀yìn wọ́n ní tí Ọlọ́run bá ní kéèyàn yẹn kó yẹjú, ó ti di àǹfààní gbogbo ará kìí ṣèlú yẹn nìkan.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run ọba kó jẹ́ kí gbogbo àwọn ohun èso ẹnì kọ̀ọ̀kan wa kó jẹ́ àyẹ̀ká yẹjú.
Àmín. Tó a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Aláàjì, bóyá ẹ tún ní nǹkan míì tẹ́ ẹ fẹ́ tètè pàkíyèsí àwọn ènìyàn àti fóònù nọ́mbà yín ká wá sì mọ́.
Ẹ ṣe àtọkùn, a kí gbogbo àwọn èèyàn wa tí wọ́n dúró tì wá láti ìlú Wérélé, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ ṣe iwájú iwájú lọ́pọ̀ ẹbí tí ó máa rí sí o. Àìsàn onífara yín ṣe gbùgbé o.
Àṣẹ o.
Ọba kínkínní tó kùn, ẹ dìde, ẹ yọjú sí wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé wa lọ́nà tó jì, àwọn tó wá láti Dìyẹn, àwọn tó wá láti Tápà, àwọn tó wá láti Gẹ̀gẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ láǹfààní àbí ògùn yín kùn, ẹ yọjú sí wa. Wọn bá péréte náà ni àìsàn onífẹ́ ara ẹnìkan ṣàgbé. Ẹ sàábólógùn ṣe ní kẹ ẹ sàá ní o. Ọlọ́run ó dẹ̀ ṣe ní sábàbí inú àgọ́ ara yín tó fi pọnmi lé, kò sì ní fún yín lálàáfíà náà.
Àmín.
Kó sẹ́ẹ̀dì ẹ̀ sí mi náà àbí kó sẹ́ẹ̀dì ẹ̀ sí gbogbo etí tí ń gbọ́ wa.
Àmín.
Ẹ ṣe atọ́kùn, iwájú iwájú lọ́pàá Ship FM ó máa rí jẹ́ o.
Àmín o.
Nàìjíríà ò ní dàrú o.
Àmín o.
Òkè Ògùn ò ní dàrú o.
Àmín o.
Ọ̀yọ́ State ò ní dàrú o.
Àmín o.
Ilé ẹnì kọ̀ọ̀kan owó ò ní dàrú o.
Àmín o.
Tọkọtaya, èdè àìyedè Ọlọ́run ní fi sáàrin wa.
Àmín o.
090
090
97
97
24
24
91
91
06.
06.
090
090
27
27
24
24
91
91 06.
06. Ẹlẹ́kejì 090
090
63
63
82
82
23
23 70.
70. 090
090
63
63
82
82
23
23 70.
70. Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ẹ ṣé atọ́kùn, àmàrètí ó dàbọ̀ gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ ṣé o. Ó dàbọ̀. Ẹ kú àlejò iléeṣẹ́ Ralac Ventures ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀. Iléeṣẹ́ alálùbáríkà tó gbóúnjẹ fẹ́gbẹ́gbà wo bọ̀ nínú kálo egbòogi ìbílẹ̀ fún ìgbáyégbádùn ọmọnìyàn. Iléeṣẹ́ Ralac Ventures ní fi egbòogi ìbílẹ̀ dá àìsàn lẹ́kun àwówó. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìdíòmẹ̀sọ̀ àti gbogbo agbègbè rẹ̀, kùdìẹ̀kudiẹ wo ni ẹ̀ ń ṣàkíyèsí nínú àgọ́ ara yín tí kò jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé? Ẹ wá fi ojú rinjú pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures pẹ̀lú máṣíìnì òyìnbó tó ń na gbogbo Kàṣin ara ọ̀kan ọ̀jọ̀kan àwọn egbòogi ìbílẹ̀ ní iléeṣẹ́ Ralac Ventures gbé jáde. Oríṣiríṣi iṣẹ́ ni Sweet Bitter ń ṣe àti Get Up Sweet Bitters. Nǹkan tá a bá lò pẹ̀lú rẹ̀ ni yóò sọ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara wa. Tilẹ̀kùn lẹ́yìn náà ò gbẹ́yìn, tó jẹ́ ọ̀pá ìtilẹ̀ fún gbogbo àwọn ọlọ́mọkùnrin tí wọ́n fẹ́ jẹ́wọ́ ọkùnrin mẹ́ta lọ́dọ̀ olólùfẹ́ wọn nínú ilé. Odidi ọjọ́ 6 gbáko ní iléeṣẹ́ Ralac Ventures ni wọ́n fi máa dá àwọn ènìyàn lóhùn ní ìlú Ìjìó, bẹ̀rẹ̀ láti January 25 títí yóò fi di January 30 oṣù kínní. Town Hall ìlú Ìjìó ni àwọn ènìyàn ni wọ́n ti máa ṣe alábàápàdé iléeṣẹ́ Ralac Ventures. Ẹ máa lọ mú nọ́mbà lọ́dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ fún gbogbo ẹ̀yin ènìyàn wa tí ọ̀nà yín jìn. Ẹ̀ ló sórí nọ́mbà yìí: 09027249106. Ìgbáyégbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún. Ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin alára wa tẹ́ ẹ bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí àti abala tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. A mọ̀ pàtàkì yín, bẹ́ẹ̀ ni a mọ̀ rírì yín gan pẹ̀lú bí ẹ ṣe ń gbọ́ wa tí ẹ̀ ń wò wá káàkiri orílẹ̀-èdè àgbáyé. Láṣẹ Èdùmàrè, iná ò ní tánwọ́ yín o. Ire láàjọ rere bá ara wa ṣe, ohun aburú kan kò sì ní í ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣubú tẹ̀ wá láṣẹ Ọlọ́run aláwùrábí. Ìtura òjàmọ̀rẹ́lẹ́ báyìí.
Ẹ wo, ẹjẹ́ máa lọ ilé o, torí pé ọjọ́ wa ti lọ. Ẹ ṣeun ní ọ̀ṣọ́wọ́ lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ náà, ẹ̀kọ́ àìbínú títí di àárọ̀ látàtújọ pàdé lórí ètò àjímúná. Bákan náà, èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́, nítorí ẹ̀ lèmi tí Rolú ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin lólùfẹ́ wa wípé ó dìgbà.
Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Ẹ jẹ́ á tún jọ pàdé ní ìrọ̀lẹ́ òní lórí ètò Mo Ṣoríire. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ń dágbére fún títí àkókò yìí wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbémidé bẹ̀rẹ̀ dán. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà.
SIP 89.1 FM.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo ní dájí ara.